Èèyàn wa wà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lera tẹ́ńbẹ́lú la mú, ọ̀rọ̀ lera tẹ́ńbẹ́lú la mú. Ọ̀pọ̀lọpọ̀ làákàngbọ́ tó kàn tí ó kàn kú lójijì, àní mọ̀ tó fa sábàbí. Kódà níbi tá a wà yìí, a rí ìròyìn kan gbọ́ ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ní ìsìn, gbajúgbajà olórin kan ló wá sí ilẹ̀ Amẹ́ríkà tó ní kálukú lọ wo gbajúgbajà olórin. Wọ́n wá ń bọ̀ níbẹ̀, bí ẹni tí àwọn olóyìnbó ní pè ní traffic, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó ṣẹlẹ̀. Ọkọ̀ yẹn, súnkẹrẹ fàkẹrẹ ti wá, ó ti wá tán wájú kí ọkọ̀ ó máa lọ. Wọ́n wá rí i pé ọkọ̀ yìí kò lọ, wọ́n bẹ̀rẹ̀ sí í tan hànù pé kí ẹni yẹn ó sún, kò sún. Àwọn èèyàn wá jáde láti lọ wo ẹni tí ó wà ní ìdí ọkọ̀. Ó gbé orí lé tí àwọn olóyìnbó ń pè ní steering, ó gbórí lé. Nígbà tí wọ́n wò, ẹni tí kú. Wọ́n jọ wo gbajúgbajà olórin tó wá tí ó wá ṣeré nílẹ̀ Amẹ́ríkà, wọ́n jọ wò ó tán ni o. Nígbà tí ọmọ lọlé, ó ti kú sí ìdí ibi tó ti ń wa mọ́tò. Àwa wo kí ni àwọn ìwádìí táwọn èèyàn wá ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ wa pátápátá, kì í ṣe orílẹ̀-èdè Amẹ́ríkà nìkan, pàápàá jùlọ àwa táwa tí wọ́n pa àwọn olóyìnbó ń pè ní stress tó wà ní ara àwọn èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà gan ní ìsìn, ó ní agbára tó jẹ́ pé ó kàn lè fa ikú òjijì téèyàn ò ní mọ̀. Abala kan nu. Abala kejì tí a tún fi gbé ètò yìí kalẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọmọ tá a jẹ́ èèyàn lórílẹ̀ ayé, a kì í ṣe àmójútó ẹ̀yà ara wa pé ìjọ mélòó ẹ bá béèrè lọ́wọ́ olóòtú mi nìsín, alàgbà Kẹ́sì Badru, wípé ìjọ wo ló ti ṣàyẹ̀wò ara tí mo sì jẹ́rìí sí wọn ná. Àwọn èèyàn fi ètò ìlera tí wọ́n ṣe. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n lè béèrè pé ìjọ wo ni èmi gan ṣe àyẹ̀wò ara. Ṣùgbọ́n pẹ̀lú àlàyé láti ọ̀dọ̀ onímọ̀ ìjìnlẹ̀ tí a gbé wá lónìí, wọ́n jẹ́ kó yí wa yé pé àìṣe àyẹ̀wò ara, ìlera ara wa ló máa ń fa sábàbí tẹ́lómi fi máa kúkú òjijì. Torí tó bá yẹ pé yẹn ń ṣe àyẹ̀wò lóòrèkóòrè àti ní gbogbo ìgbà, yóò láǹfààní àti mọ ibi tí kùdìẹ̀kudiẹ kù sí ní ara rẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń gbẹnu wọn sọ̀rọ̀, torí wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá, ẹnu oníkan náà láti gbọ́ pọ̀n. Ẹ jẹ́ kí n máa pe àlejò wa kí wọ́n máa kí wa lórí ètò. Ẹ dákun, ẹ bá kí àwọn èèyàn wa kẹ́sì bá dákọ yín.
Ẹ káàsán o, ẹ káàárọ̀ o, níbikíbi tá a bá wà. Orúkọ mi ni Kazeem Lawal. Èmi ni MD CEO of Axocheck tí a fẹ́ sọ̀rọ̀ nípa lẹ́nu.
Asocheck.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ fi orúkọ ẹ̀yin àti olóòtú mi, ẹ jọ ń jẹ́ orúkọ kan náà. Ta ní àsanwó ọkọ̀ fúnra wọn lónìí? Ọ̀dà ẹ Asotech, Asotech, Asocheck, kí ni ìtumọ̀ Asotech? Asocheck, kí ni ìtumọ̀ Asocheck? Kí ni aso, kí ni check, kí lásò àti check, kí ló yẹ ìbáṣepọ̀ tó wà láàrin ara wọn? Ẹ nà ń bẹ̀ fún wa, àwọn èèyàn wa fẹ́ gbọ́n lé.
Check yẹn náà, ó dá lórí pé ká máa ṣe àyẹ̀wò ní gbogbo ìgbà náà ni. Axo yẹn, lára ìgbà tá a bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nípa pa máa dá business yìí lẹ̀, a bá àwọn ọmọ wa sọ̀rọ̀, àwọn ọmọ wa ní, "Ah, daddy, ẹ pè ní Axocheck, pé ẹ lọ check." So ìdí tá a fi wá pè ní Axocheck, ó dẹ̀ dùn gbọ́ létí, tá a fi wá wò pé ẹ jẹ́ á pè ní Axocheck, tó dẹ̀ tó múlò lóko pé lórí pé ká máa yẹra wa wò ní gbogbo ìgbà àti pàápàá jùlọ nílùú wa Nàìjíríà.
Àyẹ̀wò lọ́nà wo, bàbá wo la ṣe lè ṣàyẹ̀wò Asocheck tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Bó ọ̀nà wo làwọn èèyàn lè gbà láti fi ṣàyẹ̀wò lórí ẹ̀?
So nǹkan tó ṣẹlẹ̀ ni pé a dá company ilẹ̀ látara pé àwa tá wà ní ìlú Amẹ́ríkà ní o, in anywhere tó bá outside of Nigeria, wípé a ní àwọn family members ní Nigeria tó yẹ pé a kì í mọ báwo ni àlàáfíà wọn ṣe tó. Pàápàá jùlọ pọ̀ àkọ́gbọ́ phone call tó máa sọ fún wa pé, "Ah, Kazeem o, lágbájá o, Gbénga o, ẹni báyìí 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 o, jọ o, bàbá wà lọ́sípítò, ìyá wà lọ́sípítò, uncle wà lọ́sípítò, ẹ lọ mú owó gọ̀bọ̀ gọ̀bọ̀ wá láti wá fi tọ́jú wọn." Àwa wò pé tí a bá ń lọ ń wò wọ́n nílé, tá à ń lo àwọn registered nurses, tá à ń tètè mọ nǹkan tó ń ṣe wọ́n, ẹ ṣe mọ̀ pé àní máa náwó owó bẹ́ẹ̀, olúkálùkù adé máa wà ní àyẹ̀wò tó dáa tó pé ní gbogbo ìgbà. So àwọn tó wà nílùú Amẹ́ríkà, tó wà anywhere outside of Nigeria, ẹ lè lọ sórí fóònù yín àti ní application bẹ́ẹ̀ tá à ń pè ní Axocheck application, tó yẹ pé ìyẹn ilẹ̀ máa ti fi bẹ àbẹ̀wò pé ẹ lọ bá mi wo ẹni báyìí báyìí níbi báyìí báyìí ní Nàìjíríà, ní gbogbo Nàìjíríà ni o, kò síbi tí a ò sí, pé ẹ lọ bá mi wo ẹni báyìí báyìí, ẹ lọ bá mi check wọn. So registered nurse yẹn ló máa wá lọ síbẹ̀, ó ní àwọn àyẹ̀wò tó máa ṣe fún ẹni náà. Then lórí fóònù yín, ẹ̀yin tẹ́ wà ń bí ọ̀wọ́ tó bá jẹ́ Nàìjíríà náà lẹ wà, ẹ̀ lè rí gbogbo nǹkan tó sọ pé ó ṣe wọ́n. Wọ́n á bá dókítà náà sọ̀rọ̀. Tó bá jẹ́ pé wọ́n máa ní láti kọ oògùn fún wọn, wọ́n á kọ oògùn fún wọn tó yẹ pé wọ́n á lọ lọ rà, so that kò ní dìgbà tó bá jẹ́ pé nǹkan tí wọ́n mọ̀ tó ń ṣe wọ́n.
Á wá ti di big problem fún wọn lọ́jọ́ iwájú, tó wáyé pé á wá máa la owó tó pọ̀ lọ fún àwọn tí wọ́n jẹ́ family wọn.
Ẹ tí ẹ̀ ń gbìyànjú àti sọ fún gbogbo àwọn èèyàn wa káàkiri àgbáńlá ayé, pàápàá jùlọ àwa méjèèjì ló bá wí, àwọn tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà ní ètò kí a ṣe àyẹ̀wò yẹn wà fún, ṣùgbọ́n àwọn tí ó wà ní ọ̀dọ̀ tí wọ́n ń bí tí wọ́n lé èèyàn nílé, wọ́n láǹfààní láti jẹ́ kí màá ń bọ̀ wá bẹ̀.
tán lé èèyàn lọ́hùn
Ẹ ń sọ pé àyẹ̀wò, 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 ìyàtọ̀ wà láàrin àyẹ̀wò àti ìtọ́jú. Ìbáṣepọ̀ wo ló wà láàrin ní iléeṣẹ́ tí yín tẹ́ pè ní Asotech? Ṣé méjèèjì ni àbí ìkan ni wọ́n fẹ́ gbìyànjú àti ṣe ń bẹ̀?
Right now, fún nǹkan tá à ń ṣe ń sìn, àyẹ̀wò là ń ṣe. Ṣé mo wí pé ẹni tó bá mọ̀ pé nǹkan ń ṣe ló máa lè ṣètọ́jú. Ah, pàápàá jùlọ, a lot of us à ń rìn kiri, a máa pé orí ń fọ́ mi, pé jẹ́ kí n sáré lo paracetamol. Ó lè jẹ́ pé nǹkan míì ló ń cause ẹ̀fọ́rí yẹn, ṣùgbọ́n tẹ bá ní èèyàn tó mọ̀ nípa health tó wá wò yín, tó ṣe àwòyẹ̀wò yẹn, ló máa sọ pé, ah, nǹkan tó ń ṣe yín ó ju ẹ̀fọ́rí lọ o, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Ọ̀dà ẹ jẹ́ àṣẹ báyìí. Tí wọ́n bá wá, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀, ẹ wo bí ìlú ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà nísìnyí, tó jẹ́ pé àti jẹ àti mu ó lágbára. Ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ó ti dorí kodò. Ètò tí ẹ̀yin ń sọ yìí pé wọ́n máa ṣe àyẹ̀wò yìí, ṣé kò ní jẹ́ olówó gọbọi? Ṣé olówó pọ́ọ́kú ni àbí olówó gọbọi? Torí àwọn èèyàn wa tó wà ní ilé lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ní àwọn tí ń tọ́jú wọn lábẹ́lé, àwọn nọ́ọ̀sì abẹ́lé. Ṣé tí ó yẹ pé owó tásọ̀rẹ́ wọn gbà lọ́wọ́ wọn, bóò ní yẹn sì lè sọ nípa àárín nípa ètò ìnáwó níbi?
Bẹ́ẹ̀ni, it's a good question. Ṣé mo rí pé wọ́n ní ẹni tó bá lálàáfíà ló máa sọ pé òun fẹ́ ná, òun fẹ́ lọ sí party, òun fẹ́ ṣe gbá, òun fẹ́ ṣàwọ̀. Àlàáfíà ṣe kókó, right? So owó tí à ń charge fún kí nọ́ọ̀sì yẹn, ìyẹn register, kò ń ṣe nọ́ọ̀sì mú ìwà nọ́ọ̀sì abẹ́lé o. Àwọn nọ́ọ̀sì tó yẹ pé a ti lọ sí school wọn, a ti lọ sí Nigerian Nursing Midwifery, àti sọ pé ṣé ni ṣé nọ́ọ̀sì ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ṣé ni ṣó ní certification? Bẹ́ẹ̀ ni. Ṣé kò ní problem? Bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yẹn la máa láti ṣe kíni, láti validate, láti make sure pé ó jẹ́ èèyàn tó yẹ pé ó mọṣẹ́. Ẹni náà ló máa lọ wò wọ́n nílé, á lọ check àwọn tẹ bá fẹ́ pé kí wọ́n lọ check, tán fẹ́ tẹ bá jẹ́ pé kí wọ́n lọ check nílé. Now, èyí tá à ń charge is ₦10,000. So ẹ rántí, àwọn òbí, àwọn family wọn ò ní láti drive lọ anywhere mọ́. Inú ilé wọn lọ́ máa ti wá bá wọn. Ẹ̀yin lẹ máa sọ ọjọ́ tá máa wá, ẹ̀yin lẹ máa sọ àsìkò tá máa wá. Ẹ̀yin tẹ́lẹ̀ wà, tẹ́ jẹ́ ọmọ, ó lè jẹ́ Nàìjíríà lẹ́wà o, tẹ́ jẹ́ ọmọ o, ó lè jẹ́ ọmọ èèyàn tó wà outside of Nigeria, tó jẹ́ America, London, anywhere tẹ́ bá wà, ẹ̀ tún wá rí medical report ti màmá yín, bàbá yín, àwọn olólùfẹ́ yín Nàìjíríà pé, ah, báyìí báyìí ló ṣe ń lọ o. Then wọ́n á tún bá doctor náà sọ̀rọ̀. Doctor yẹn ló lè sọ fún wa pé, ok, nǹkan tó ń ṣe yín báyìí, ẹ ní láti lọ rí doctor mi o, specialist o, ẹ ní láti ṣe báyìí, ẹ ní láti ṣe báyìí, because I believe pé ìyẹn ni number one first step nìyẹn. Tẹ́ bá ti mọ̀, tí yẹn bá mọ̀ nǹkan tó ń ṣèyàn, ìyẹn á ní opportunity láti ṣe kíni, láti túbẹ̀ ṣe.
Tó túmọ̀ sí pé àǹfààní tí Asocheck gbé kalẹ̀ ó ní láti jẹ́ pé níta ìgbìyànjú àti sọ ni pé àǹfààní tí wọ́n gbé kalẹ̀ ni pé tí èèyàn àyẹ̀wò ni wọ́n ó ṣe fún àwọn èèyàn wa tó wà nílé. Ẹ sì jẹ́ ká yé àwọn èèyàn pé àyẹ̀wò lóòrèkóòrè ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Torí ìyẹn ló máa fún wọn ní àǹfààní láti mọ̀ pé, ah, so àti nǹkan báyìí ń ṣe lágbájá tí yóò mọ̀. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àyẹ̀wò yẹn ló máa jẹ́ àǹfààní fún àwọn yẹn. Ìbílẹ̀ tó wá kàn bẹ́ẹ̀ ní ìsìn ni pé ká tó lọ sí, torí àwọn èèyàn wọ́n láǹfààní àti pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó jẹ́ olólùfẹ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ pọ̀ ju àwọn tó wà níbí gan lọ. Wọ́n sì láǹfààní láti sọ pé wọ́n fẹ́ jẹ àǹfààní. Ọ̀nà wo, báwo la ṣe lè ṣàlàyé bí wọ́n ṣe lè darapọ̀ mọ́ Asocheck yìí lórí ẹ̀rọ fóònù wọn? Ṣùgbọ́n ká tó ṣàlàyé, ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ jẹ́ lọ sí ẹ̀ka ìpolówó ọjà wa.
You wanna live long, you wanna stay strong, if you wanna live long and stay.
Ǹjẹ́ o mọ̀ pé ìmáa ṣàyẹ̀wò ní gbogbo ìgbà á máa dènà Àwọn àìsàn tó lè sá sí àgọ́ ara ẹni, àwọn àìsàn tó lè fa àrùn jẹjẹrẹ, rọpárọsẹ̀, ẹ̀jẹ̀ ríru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú app AsoCheck, o lè ṣe àyẹ̀wò ara rẹ ní àkàtà rẹ láì lọ sí ilé ìwòsàn. Ọkàn rẹ ó sì balẹ̀ pé ìlera rẹ àti mọ̀lẹ́bí rẹ ò mẹ́yẹ nígbà kankan. Láti ìfúnpá tó lọ sókè, òdiwọ̀n ṣúgà àti wíwúwo ara tí a mọ̀ sí BMI tó fi dórí àwọn àyẹ̀wò oríṣiríṣi. AsoCheck abẹ́ dènà àwọn àìsàn yìí, á sì mú ìfọ̀kànbalẹ̀ ọjọ́ iwájú wá fún ẹ. Ohun tí o ní láti ṣe báyìí ni kó lọ sí orí App Store lórí ẹ̀rọ ìléwọ́ rẹ, kó sì download AsoCheck. Mú ètò owó tó bá wùn ẹ́, yálà lóṣooṣù àbí lọ́dọọdún, forúkọ rẹ sílẹ̀ àti orúkọ mọ̀lẹ́bí rẹ tó fẹ́ kàn jẹ́ àǹfààní AsoCheck. Kété tó bá ti darapọ̀ mọ́ wa, la ó fi nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ la ó fi ránṣẹ́ sí ẹ tí ó máa wá lóòrèkóòrè láti máa wá ṣe àyẹ̀wò fún ẹ. O sì ní àǹfààní láti bá dókítà onímọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀ lórí ìlera rẹ. Download AsoCheck báyìí lórí Google àbí App Store, kó sì bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní AsoCheck ọ̀fẹ́ lóṣù kan. AsoCheck, ìfọkànbalẹ̀ àti àlàáfíà ló jẹ wá lógún.
You wanna live long, you wanna stay strong, if you wanna live long and stay.
Ǹjẹ́ o mọ̀ pé ìmáa ṣe àyẹ̀wò ní gbogbo ìgbà á máa dènà àwọn àìsàn tó lè sá sí àgọ́ ara ẹni, àwọn àìsàn tó lè fa àrùn jẹjẹrẹ, rọpárọsẹ̀, ẹ̀jẹ̀ ríru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Pẹ̀lú app AsoCheck, o lè ṣe àyẹ̀wò ara rẹ ní àkàtà rẹ láì lọ sí ilé ìwòsàn. Ọkàn rẹ ó sì balẹ̀ pé ìlera rẹ àti mọ̀lẹ́bí rẹ ò mẹ́yẹ nígbà kankan. Láti ìfúnpá tó lọ sókè, òdiwọ̀n ṣúgà àti wíwúwo ara tí a mọ̀ sí BMI tó fi dórí àwọn àyẹ̀wò oríṣiríṣi. AsoCheck abẹ́ dènà àwọn àìsàn yìí, á sì mú ìfọ̀kànbalẹ̀ ọjọ́ iwájú wá fún ẹ. Ohun tí o ní láti ṣe báyìí ni kó lọ sí orí App Store lórí ẹ̀rọ ìléwọ́ rẹ, kó sì download AsoCheck. Mú ètò owó tó bá wùn ẹ́, yálà lóṣooṣù àbí lọ́dọọdún, forúkọ rẹ sílẹ̀ àti orúkọ mọ̀lẹ́bí rẹ tó fẹ́ kàn jẹ́ àǹfààní AsoCheck. Kété tó bá ti darapọ̀ mọ́ wa, la ó fi nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ la ó fi ránṣẹ́ sí ẹ tí ó máa wá lóòrèkóòrè láti máa wá ṣe àyẹ̀wò fún ẹ. O sì ní àǹfààní láti bá dókítà onímọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀ lórí ìlera rẹ. Download AsoCheck báyìí lórí Google àbí App Store, kó sì bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní AsoCheck ọ̀fẹ́ lóṣù kan. AsoCheck, ìfọkànbalẹ̀ àti àlàáfíà ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ sí apá kejì abala tó kẹ́yìn ní orí ètò Àjòláwà. Àlejò wa, Alàgbà Kazeem, wọ́n ní mo kó àmọ́ alápẹ̀rẹ̀. Bó o ní àwọn èèyàn wa ṣe lè rí kíní ìṣe, ìgbésẹ̀ àkọ́kọ́ wo lọ́kọ́ lẹ́yìn bá fẹ́ darapọ̀ mọ́ AsoCheck? Kí ni ìgbésẹ̀ àkọ́kọ́ tá a kọ́kọ́ láti ṣe? Ah, kíní ìwú mi o, mo fẹ́ ṣe o.
Bẹ́ẹ̀ni, ó wà very simple. Lálákọ̀ọ́kọ́, gbogbo ala ní fóònù. Tá a bá ti lọ sórí fóònù lórí app lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.
Ìyẹn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa.
Tẹ́ bá ti lọ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, tẹ́ bá ti lọ sí Apple Store yín, tó bá jẹ́ Apple lẹ́ ń lò àbí ìyẹn iPhone, tó bá dẹ̀ jẹ́ Android lẹ́ ń lò, tẹ́ bá lọ sí Google Play Store yín, tẹ́ bá ti type in AxoCheck, ìyẹn AXOCHECK, ẹ máa rí app méjì ńbẹ̀, ìkan bíi blue, ìkan bíi black.
Play Store.
Ṣé black yẹn, àwọn nọ́ọ̀sì ló ń lò yẹn. Blue yẹn lẹ máa tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ẹ dẹ̀ follow gbogbo nǹkan tó ń béèrè níbẹ̀. Ẹ dẹ̀ add bàbá yín, ìyá yín, uncle yín ni o, àwọn ọmọ yín tó bá wà ní Nàìjíríà, gbogbo ẹ lẹ máa add. Ẹ dẹ̀ mú ọjọ́ tẹ́ fẹ́ kán lọ síbẹ̀, ẹ mú àsìkò tẹ́ fẹ́ kán lọ síbẹ̀. Tẹ́ bá ti mú ìyẹn, ìyẹn ti ó ti ẹ dẹ̀ sanwó nínú application náà lẹ máa ti sanwó. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe, orí application yẹn ló wà.
Tí àlàyé yín bá yé mi ní ìsìn, orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ẹni wọ́n ti download application AsoCheck yẹn. Ẹni tó bá ń lo Apple, wọ́n láǹfààní àti ṣe tiwọn. Àwọn tí wọ́n ń lo Android, àwọn náà láǹfààní àti download ẹ̀ lórí Play Store. Tí wọ́n bá wá download ẹ̀ tán, ní oríṣi AsoCheck méjì ló wà ń bẹ̀. Ti aláwọ̀ òféèfé hùn ni wọ́n tẹ̀ tó jẹ́ búlù. Tí wọ́n bá ti wá tẹ ìyẹn ló jẹ́ fún àwọn kì í ṣe tàwọn.
Kò ń ṣe àwọn tó ń ṣiṣẹ́, àwọn nọ́ọ̀sì tó wà ní Nàìjíríà.
Tí wọ́n bá ti wá tẹ̀, gbogbo àwọn àkọmọ̀nà tó wà ń bẹ̀ táwọn sí táwọn olóyìnbó pè ní instruction ni wọ́n tẹ̀lé. Ẹ wá sọ pé àwọn èèyàn wa ń bí, àwọn tó bá jẹ́ pé wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó pé wọ́n fẹ́ ṣe fúnra wọn, tó jẹ́ pé àwọn èèyàn wọn bí lọ́ fẹ́ ṣe fún Àwọn náà lè ṣe bẹ́ẹ̀.
Àwọn náà lè ṣe. Àwọn lè ṣe.
Ìgbésẹ̀ kan náà ni.
Ìgbésẹ̀ kan náà ni. Wọ́n á kọ̀ forúkọ ara wọn síbẹ̀ pé èmi ni kẹ́ wá wò ó nígbà báyìí, lásìkò báyìí.
Ẹ jẹ́ ká wá lọ sínú iṣẹ́ nǹkan kan. Ká gbà pé mo ti darapọ̀, mo ti kó bàbá mi, ìyá mi àti àwọn àbúrò mi tí mo pé kí wọ́n máa tọ́jú wọn. Ṣé oṣooṣù la máa sanwó ni, àbọ̀dọọdún, àbọ̀sọ̀ọ̀sẹ̀?
Good, very good question. So I make it kó wà very simple, kó wà easy for everybody. Aláwọn èèyàn nísìnyí tó yẹ pé oṣooṣù là ń lọ wo àwọn èèyàn wọn. Aláwọn èèyàn tó yẹ pé wọ́n sọ yẹ pé ẹ jọ̀ọ́ o, every 3 months ní kẹ́ wá wò, lẹ́ẹ̀mẹrin lọ́dún. Aláwọn èèyàn tó sọ pé ẹ̀ẹ̀mejì ní pé kẹ́ lọ wo àwọn èèyàn mi. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni.
Tá a bá ṣe fẹ́ sí.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni.
Like, màá fún yín example because I think ó wà important. A lọ wo èèyàn wa kan tí wọ́n ní ká lọ wò ní ibi tó ń pè ní Ọ̀tún Èkìtì. Mi ò tiẹ̀ gbọ́ bẹ́ẹ̀ rí, mi ò gbọ́ nǹkan tó ń jẹ́ Ọ̀tún Èkìtì.
Ẹ gbọ́ ààrẹ Lájí Abbas.
Ah, mo ṣe Oríṣiríṣi ìlú ló wà ní Ọ̀tún Èkìtì.
Oríṣiríṣi ìlú ni.
Ah, ọmọ yẹn, gbà tí ó set, ó ní pé ká lọ wo màmá òun every 6 months, yẹn lẹ́ẹ̀mejì lọ́dún. Ìgbà tá a débẹ̀, ẹ mọ̀ nǹkan tá a bá ń bẹ̀, blood pressure màmá was 225 over 118.
Tó túmọ̀ sí pé ó ti ga kọjá àlà.
Ó ti ga kọjá àlà, pé tí tó túmọ̀ sí pé tí màmá bá ń rìn lójú títí, bóyá ó lọ sọ́jà ní àbó tó bá ṣubú, tó bá ṣaláìsí, nǹkan tó fà á nìyẹn o, tí àwọn òde mọ̀. Ìgbà tí wọ́n bá doctor sọ̀rọ̀ tán, prescribe oògùn fún wọn, ọmọ náà ló padà lọ sínú application, ló sọ pé ẹ jọ̀ọ́, ẹ má ṣe ní ẹ̀ẹ̀mejì lọ́dún mọ́ o, oṣooṣù ní kẹ́ lọ́ bá mi wo Kẹ́ bá mi ṣàyẹ̀wò bàbá ìyá mi.
Ṣàyẹ̀wò. Ṣé àwọn pé bí tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́.
Naam.
Bàbá tó bí èmi gan fúnra mi, Ọlọ́run ló ṣàánú wọn fún wọn wà láyé nìsín. Orílẹ̀-èdè Nàìjíríà wọn wà, wọn ò láǹfààní sí gbogbo tá à ń sọ ìyàwó tí ìmọ̀ gbogbo eléyìí. Wọ́n wá láǹfààní àti wá sí Amẹ́ríkà ń bí. Kódà ìgbà tí ìjọba Amẹ́ríkà fún wọn ní visa, ọdún 2 ni wọ́n fún wọn. Ó sì ẹ̀pẹ́ ká tó sọ pé kí wọ́n máa bọ̀, ó ti fẹ́ẹ̀ tẹnubọ̀dọ̀ kí wọ́n tó wá. Ṣùgbọ́n kété tí wọ́n wọlé, kò pé ọ̀sẹ̀ 2 àbí 3 ìní wọ́n bá ní àrùn sétọ̀sétọ̀ tí wọ́n mọ̀ pé ní prostate cancer, prostate problem táwọn olóyìnbó ń pè bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n bá wá kànlẹ̀kùn pé àwọn ò lè ìtọ̀ ń gbọ́n àwọn, ṣùgbọ́n àwọn ò lè tọ̀ jáde. Ah, irú kí leléyìí ṣe báyẹn tọ̀ lánàá, tọ̀ ń jẹta. Aṣáàgbé wọn lọ sí ilé ìwòsàn. Ìgbà tí ẹ dé níta, ẹ sọ yìí tẹ́ ẹ fi parọ́ ni pé wọ́n ní láti ṣàlàyé fún wa pé kíní yìí ti ń ṣe wọ́n lára wọn tipẹ́tipẹ́.
Ó ti wà lára wọn ti pẹ́. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé irú Asocheck yìí ti wà tipẹ́, táwa náà ti láǹfààní síbẹ̀, wọ́n ó ti mọ̀. Kò ní gbẹ́dẹ́gbà tó bá tó yíwọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti máa ń di pé tó bá yíwọ́ tán, kì í sábà sí àtúnṣe mọ́. Ní ló fi dá tó fi jẹ́ pé ètò tẹ́ ẹ gbé kalẹ̀ yìí, ètò tí ó ṣe mẹ̀kúnnù láǹfààní ni.
Ẹ jẹ́ tún fún yín ní another example. Ó ní ìyá kan ní bàbá kan tá lọ wò ní l'Ékòó. Ìgbà tán débẹ̀, wọ́n bá rí ìtọ̀, wọ́n rí ẹ̀jẹ̀ nínú ìtọ̀ bàbá. Wọ́n bá rí ẹ̀jẹ̀ nínú ìtọ̀ bàbá. Ah, ẹ̀jẹ̀ kẹ̀? Wọ́n bá pọ̀ mọ́ pé ẹ̀jẹ̀ wà nínú ìtọ̀ bàbá o, pé ẹ ní láti ṣe báyìí báyìí báyìí. Long story short, ká má fọ̀rọ̀ gùn, a bá dé, wọ́n bá refer wọn lọ sí specialist. Ìgbà tán débẹ̀, wọ́n ní pé bàbá ti ní kidney problem. In fact, one of his kidneys are ó ti shut down, right? So ọmọ wa ń sáré pé, ah, báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe, kí la fẹ́ ṣe? Ká ní pé wọ́n ti ń ṣe irú àyẹ̀wò yìí láti ọdún tó pẹ́ sẹ́yìn, a ti máa rí gbogbo àwọn sign tí ara ti ń sọ fún ara máa sọ fún ẹni. Àwa la kì í kọbi ara sí tara tó bá ń bá wa sọ̀rọ̀. So ara tó máa ti ń ṣe àwọn àyẹ̀wò yẹn, ẹ lè mọ nǹkan tí ẹ máa ní láti ṣe before kó tó di big problem fún family àti ẹni tí ó láìsàn náà.
Ọ̀dà ẹ̀já ìwò báyìí. Àwọn tí bó ìdánilójú ẹ̀sọ́ ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ẹ rí i pé mo ṣe lálàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí i pé ìtọ́jú tí wọ́n máa ń sábà lò, táwọn olóyìnbó ń pè ní self medication fúnra wọn. Kódà bó ṣe jẹ́ pé ìjọba máa ń pariwo káàkiri lórí rédíò, orí ayélujára pé ẹ má lo oògùn fúnra yín, ẹ máa lọ sún àyẹ̀wò, ṣùgbọ́n kò sí agbára. Ọ̀pọ̀lọpọ̀ tó padà sí ètò ìtọ́jú àtijọ́, ìdí kòkò àgbo ni wọ́n padà sí, kíní kan ń ṣe mí. Ṣùgbọ́n ní ìsìn báyìí, àjọṣepọ̀ wo bó láṣẹ rí ìdánilójú àti ìfọwọ́gbáyà lórí àwọn tí wọ́n fẹ́ wá máa yọjú sáwọn èèyàn wa pé "Hàn, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó yè koro", àti pé yàtọ̀ wo ló wà láàrin àwọn tí ń tọ́jú àwọn èèyàn lábẹ́ ilé àtàwọn tẹ́yìn lọ gbà yìí?
So lákọ̀ọ́kọ́, because Yorùbá, ẹ má bínú, Yorùbá mi ò kò Wọ́n ní èèyàn máa tógùn èèyàn bá tó bá lè wọ́n ní
Ǹjẹ́ ẹ̀ ń sọ yìí náà. Wọ́n tó gun yẹn bá dá yẹn lójú.
Èèyàn máa fi ń ṣe kí ni? Èèyàn fi ń gbá yà àbí gbárí? Èèyàn máa fi ń gbá orí.
Orí ni, wọ́n ní Gbárí ni.
Àwọn èèyàn fi ń gbórí ni. So tẹ́ bá sign up fún AxoCheck, the first visit tó máa lọ wo àwọn èèyàn yín Nàìjíríà, ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́ ni.
Ìyẹn ni pé tí a bá ti kọ́kọ́ darapọ̀ mọ́ AsoCheck lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa o, Àyẹ̀wò àkọ́kọ́ Ọ̀fẹ́ ni.
Check. Bẹ́ẹ̀ ni. Kọ́ yẹn ọ̀fẹ́ ni. Ó dẹ̀ nídìí, because àwa mọ̀ yìí pé tí ẹ bá wọ́n máa ti lọ wò, ẹ̀ rí value, ẹ̀ dẹ̀ rí pé, ah, iṣẹ́ làwọn people yìí ṣe. Ìyẹn àkọ́kọ́. Ẹ tún béèrè ẹ ní pé kí ni ìyàtọ̀ nu àwa àtàwọn tó wà, àwọn nurse tó wà lábẹ́ ilé? Méjì ní sí mẹ́ta ni. Àkọ́kọ́ ni pé ẹ máa ráyè láti máa bá doctor sọ̀rọ̀ lọ́dọ̀ tiwa lórí fóònù, ìyẹn tó ń pè ní telemedicine. Ẹ ráyè láti bá doctor sọ̀rọ̀. So nurse ní kọ́kọ́ lẹ máa rí tó máa wá sínú ilé yín. Ìkejì ní pé ẹ tún rí Doctor bá sọ̀rọ̀, tó máa ní láti prescribe medication, wọ́n á prescribe medication fún yín. Èkejì ni pé a ti gbọ́ inú àwọn experience àwọn èèyàn, àwọn nọ́ọ̀sì tó yẹ pé wọ́n ń ṣe nọ́ọ̀sì gidi, wọ́n kàn lọ kọ́ṣẹ́ lọ́wọ́ èèyàn kan ni, tó yẹ pé látara ìkọ́ṣẹ́ lọ́ fi ń treat àwọn èèyàn, tó yẹ pé ó dẹ̀ ń cause oríṣiríṣi problem.
Wọ́n mọ̀ tó ń gún abẹ́rẹ́ gan.
Wọ́n máa tún Lóríṣiríṣi oríṣiríṣi láti gbọ́.
Àlejò wa, wọ́n tó ń gún abẹ́rẹ́. Ẹ̀ẹ́n kẹ́ ẹbí ẹ sọ̀rọ̀ ẹ̀ pọ̀, ẹ mọ̀ pé mo gbẹdun lọ́wọ́ yín ní kégi ọjọ́ bí àwàdà, ọjọ́ bí eré.
Náà.
Nọ́ọ̀sì kan lóun náà kọ́ṣẹ́ ni, lọ́ba ẹni ara rẹ̀ ọ̀yá lọ́rùn wú, lọ́ba gbá bọ́rẹ́dẹ́, yọba gun ní ọrùn. Ah, kí ló dé? Wọ́n ní ibi èèyàn bá ti ṣàìsàn náà ni wọ́n ti Tó bá yẹ pójú ní nǹkan irú èmi àwọn ní ojú náà ni.
Lọ́ ti ń gún.
Ah, ṣé irú àwọn nọ́ọ̀sì tí wọ́n mọ̀ bá pàdé náà nù, àbí yàtọ̀ wà láàrin wọn?
Ó yàtọ̀ because àwọn nọ́ọ̀sì tiwa, àwọn registered nurse, bí àwọn registered nurse tó wà lamẹ́ríkà ni, wọ́n dẹ̀ ní supervision. Supervision wà lórí wọn látọ̀rọ̀ àwọn doctors wa. So wọn kàn ń lọ ṣiṣẹ́ tó bá wù wọ́n. Àwa la ma, àwọn doctor yẹn ló máa supervise iṣẹ́ tó máa ṣe, and accountability dẹ̀ wà. Ẹ̀ lè rí gbogbo nǹkan iṣẹ́ tó ń ṣe pẹ̀lú àwọn èèyàn yín Nàìjíríà.
Àjọṣepọ̀ wo ló wà láàrin àwọn tẹ́ fẹ́ máa lò yìí pẹ̀lú àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ bóyá ní ìjọba ìpínlẹ̀ àbí ìjọba àpapọ̀ ní federal level tàbí tá a pè ní state level? Àjọṣepọ̀ wo tẹ̀ ń pọ́n kálukú náà ló ní medical kíní tiwọn bọ́ ọ̀nà, àjọṣepọ̀ wo ló wà láàrin wọn? Ṣé àjọṣepọ̀ kan tó gún mọ́ wà? Torí ọlọ́mọdé ká rí kò sí dàgbà, ta ló ràn yín lọ bẹ̀? Ṣé ibi tó yẹ kẹ́ ẹ lọ́nu síbi ilé ìwòsàn ìjọba wà ń bẹ̀, kí ló tẹ̀ ẹ lọ?
Yeah, so very good question. So the main thing náà ni pé a ní àjọṣepọ̀ pẹ̀lú Nigerian Nursing and Midwife Council, tó yẹ pé òun ni organisation tó ń cover gbogbo àwọn nurses àti Nigerian Medical Association ní Nigeria.
Tó túmọ̀ sí pé abẹ́ àbúrà làwọn létí àwọn náà wọ́n fọwọ́ sí àwọn tí ẹ̀ ń lò.
Yes, àwọn la máa verify pẹ̀lú wọn pé Kazeem Lawal wá o, ó ní nọ́ọ̀sì lòun o. Ṣé òótọ́ ni pé nọ́ọ̀sì ni? School wo ló lọ? Ṣé ó ní certification? Ọdún mélòó ló ti ń ṣe nọ́ọ̀sì? Ṣé ó ní any violation? Gbogbo ẹ̀ láti àwọn la máa ń bá ṣe ìjíròrò yẹn ká tó gbé nọ́ọ̀sì yẹn wá sórí platform àtàmà onboard wọn kan tó máa lọ ṣiṣẹ́.
Tó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ti darapọ̀ mọ́ ASOCHEK, kí wọ́n fọkàn balẹ̀, kò séwu kankan.
Fọkàn balẹ̀, kò séwu kankan.
Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó yè kóoro àwọn lẹ́fẹ́ máa lò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, mò ń bọ̀, mò ń bọ̀.
Àjòláwa pẹ̀lú Káyọ̀dé Ọ̀làgúnjú, MC Bright, àwa ń jẹ́ gbádùn rẹ̀.
Tó fún gbogbo ẹ̀yin èèyàn wa tí ó wà nílé, àǹfààní ni ó ló ṣẹlẹ̀ yìí o, torí wọ́n ní tí wọ́n bá ń gbọ́ gbégbègbè tí ìwọ náà bàbá wọn gbé, àìfàìmọ̀ kọ́ lọ́mọ jẹ́ kí wọ́n gbé ibi sí ẹ̀kúlé wa. Ẹ̀yẹ́ sì rí ta bá ń sọ̀rọ̀ nípa ìlera, ìlera, ìlera ní tó ṣe kókó, tó ṣe àkọ́kọ́ nínú kókó tó yẹ ká mójútó láyé, ẹ̀ rí pé ìlera ni. Ẹ̀ rí pé àwọn àgbàlagbà wọn máa ń sọ pé ogún mẹ́ta nìpín yẹn: ntọ́ bá jẹ, ntọ́ bá mu, àti oore tó bá ṣe fún èèyàn, ìní nǹkan tó èèyàn bá dé bá. Ṣùgbọ́n nínú jíjẹ àti mímu, èèyàn gbọ́dọ̀ tún fi yíṣe àyẹ̀wò ìlera wa, ó yẹ ká tún ṣe ní ọ̀kúnkúndùn, torí ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan ti wà lára rẹ̀ tí yóò mọ̀. Ẹlòmíín gbàgbọ́ wípé tóun bá ti sùn, tóun bá ti jí, ara mi le ju tàná lọ. Jésù mo dúpẹ́, Ọlọ́run o, alihamudulilayi, ara mi kì í ṣe lóòótọ́. Ó yẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pa àsùn pa jí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń ló ti sodo sí ara látàrí nǹkan tá à ń jẹ àtàrí nǹkan tá à ń mu, tó yẹ kó wọ́n ń fa ẹlòmíì ọmọ tó yẹ kó máa jẹ, kò yẹ tó bá láàmú tó yẹ kó máa mu, ó sà ń jẹ gbogbo ẹ̀ pọ̀, ó mu gbogbo ẹ̀ pọ̀. Ṣùgbọ́n nípa àyẹ̀wò tó yè kooro ilé yẹn ó fi mọ ọ̀nà téèyàn gbà àti nǹkan téèyàn máa ń sá fún. Fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń gbọ́ wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní àti ẹ̀yin tẹ́ wà ní apá ọ̀dọ̀ wa ní Amẹ́ríkà ní ibi àti káàkiri, bóyá ní Canada ló wà ní o, ẹ jẹ́ ká gbìyànjú káwa náà darapọ̀ mọ́ àwọn ètò yìí. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka polówó ọjà wa, tá a bá dé, a máa ṣàlàyé, a máa fi ìbéèrè yòókù, a tún máa béèrè lọ́wọ́ àlejò wa.
You sabi say to dey do health check regularly go make your body dey kampe. Say many of these sickness dem like cancer, stroke, hypertension and so on no dey cure with local herb dem, and we fit stop dem make dem no catch us if we go dey check our health from time to time. With the AxoCheck app, dem fit check you inside your domot where you dey, plus including your family members dem, from blood pressure to sugar level up to BMI and to advice. AxoCheck fit save you from wahala when you no fit see. Wetin you go do na make you download the AxoCheck app, select one plan to subscribe and add yourself or your loved one as beneficiary.
Kia kia, we go send qualified nurse to your domot make dem come dey check your health every time. Download the AxoCheck app today today from Google or App Store. AxoCheck, your peace of mind na your finger kpam e dey o.
Ǹjẹ́ o mọ̀ pé ìmáa ṣàyẹ̀wò ní gbogbo ìgbà á máa dènà àwọn àìsàn tó lè sá sí àgọ́ ara ẹni, àwọn àìsàn tó lè fa àrùn jẹjẹrẹ, rọpárọsẹ̀, ẹ̀jẹ̀ ríru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Pẹ̀lú app AsoCheck, o lè ṣe àyẹ̀wò ara rẹ ní àkàtà rẹ láì lọ sí ilé ìwòsàn. Ọkàn rẹ ó sì balẹ̀ pé ìlera rẹ àti mọ̀lẹ́bí rẹ ò mẹ́yẹ nígbà kankan. Láti ìfúnpá tó lọ sókè, òdiwọ̀n ṣúgà àti wíwúwo ara tí a mọ̀ sí BMI tó fi dórí àwọn àyẹ̀wò oríṣiríṣi, AsoCheck á bá ẹ dènà àwọn àìsàn yìí, á sì mú ìfọkànbalẹ̀ ọjọ́ iwájú wá fún ẹ. Ohun tí o ní láti ṣe báyìí ni kó lọ sí orí App Store lórí ẹ̀rọ ìléwọ́ rẹ, kó sì download AsoCheck. Mú ètò owó tó bá wùn ẹ́, yálà lóṣooṣù àbí lọ́dọọdún, forúkọ rẹ sílẹ̀ àti orúkọ mọ̀lẹ́bí rẹ tó fẹ́ kàn jẹ́ àǹfààní AsoCheck. Kété tó bá ti darapọ̀ mọ́ wa, la ó fi nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ la ó fi ránṣẹ́ sí ẹ tí ó máa wá lóòrèkóòrè láti máa wá ṣe àyẹ̀wò fún ẹ. Ó sì ní àǹfààní láti bá dókítà onímọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀ lórí ìlera rẹ. Download AsoCheck báyìí lórí Google àbí App Store, kó sì bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní AsoCheck ọ̀fẹ́ lóṣù kan. AsoCheck, ìfọkànbalẹ̀ àti àlàáfíà ló jẹ wá lógún.
Ẹ káàbọ̀ sí abala tó gbẹ̀yìn ní orí ètò Àjòláwà. Àlejò wa, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ńlé, tí ẹ ní ìbéèrè kan àbí kejì láti béèrè lọ́wọ́ àlejò wa lórí, pàápàá jùlọ lórí nǹkan tí a gbé kalẹ̀ yìí, AsoCheck lórí ètò ìlera, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, kò yí padà, 817-717-5685. Lẹ́ẹ̀kan sí, 817-717-5685. Tí ẹ bá wo, ẹ̀yin tí ẹ ń wò wá lórí móhùnmáwòrán lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ bá wo bí ìgbèrí wa lókè lókè, ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò tẹ́ ẹ̀ láǹfààní àti wò wá ni la fi pe nọ́mbà yẹn. Tẹ́ bá tó fẹ́ pè wá lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yẹn bákan náà lè fi pè wá lórí WhatsApp tẹ́ bá ní ìbéèrè kan àbí ìkejì láti béèrè lọ́wọ́ àlejò wa, 817-717-5685 ilẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ pè wá sí. Àlejò wa, ẹ ti ṣàlàyé fún wa àti mọ bá a ṣe lè darapọ̀ mọ́ AsoCheck ní orí ẹ̀rọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan gbà pé látijọ́ tí àwọn èèyàn mi èyí ṣàìsàn pírílólogójì náà ìbọ́kùnrin ẹ̀yẹ lórí ìtẹ̀ǹtẹ̀mí tẹ́mi bá ti jí báyìí ọmọ pápá Ara le ni.
Ara le.
Irú àwọn èèyàn tí wọ́n àwọn náà tún nídìí àyẹ̀wò.
Ah, àwọn gangan ló nídìí ẹ̀ jù.
Àwọn tára wọn létí wọn pé Ọ̀dà.
Màá dẹ̀ sọ̀dí fún yín. Ìdí ni pé a ti rínú research tó pọ̀ àti pé tá a bá àwọn èèyàn tá à ń tọ́jú lé ní pé àìmọye èèyàn tó yẹ pé látara àwọn òbí wọn ni àwọn nǹkan yẹn ti wá. Màá fún yín example nsìn, ó lè máa wò pé òun ò ní cancer lẹ́nu, ó lè ní gene tó jẹ́ pé ó lè fa cancer lọ́jọ́ ọ̀la, high blood pressure ní o, diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó yẹ pé a máa ń gbà lọ́wọ́ ta ni o, àwọn tán bí wa, tó yẹ pé àwọn gan lè máa mọ̀ fúnra wọn. Màá fún yín example, wo ọ̀rọ̀ glaucoma ojú. A mọ̀ yìí pé látọ̀dọ̀ òbí nìyẹn ti ń gbà yẹn. Tẹ́ ò bá dẹ̀ ṣàyẹ̀wò ẹ̀ kó tó mọ̀, Ọlọ́run má jẹ́ pé kí nǹkan
Tó túmọ̀ sí pé àwọn àìsàn kan wà tó pé kọ́dà àbára rẹ̀ sí ẹ̀ lé, àwọn kan wà tó pé bí àjẹbí tó pé téèyàn jogún látara òbí wá.
Bẹ́ẹ̀ni.
Tó pé àtàrà òbí ló ti wá bí kò ìyẹn wà ń bẹ̀. Ìyẹn ó yàtọ̀ sí pé bóyá orí ń fọ́ mi, ẹ̀dọ̀ ń dùn mí.
Ó yàtọ̀ gidigidi.
Tó pé nǹkan tó jogún látara òbí ni. Ó dáa, ẹ já wò báyìí. Tí ẹ ti fún wa láǹfààní pé tí èèyàn bá ti darapọ̀ mọ́ AsoCheck, èrè àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe ìní pé ọ̀fẹ́ ní gbogbo àyẹ̀wò. Ẹ já wa ṣe ẹ tí a bá wá, tí wọ́n bá ṣe àyẹ̀wò fún yàn, tó bá rí i pé ó yẹ kó rí dókítà tàbí ó yẹ kó ra oògùn, ṣé lórí owó tá a san yìí lórí áàpù yẹn tá a fi darapọ̀ mọ́ yìí, síbẹ̀ náà wọ́n ti láti ro owó oògùn ti wà ń bẹ̀, owó òrì dókítà ti wà ń bẹ̀, àbí ọ̀tọ̀ ni àìṣẹ̀ rògùn lọ́tọ̀, àìṣẹ̀ṣẹ̀ sanwó dókítà lọ́tọ̀? Àti pé káwáṣe ló ń bejì àwọn dókítà tẹ̀ ń sọ yìí, ṣé fúnra wa láǹgbà tí wọ́n bá ti rí pé àyẹ̀wò tá a ṣe, ẹni yìí ó ní ẹ̀jẹ̀ ríru o, ẹ̀jẹ̀ ríru ń bẹ lára rẹ o, tó sì ti mọ̀ ń sìn tọ́jú rẹ o, ṣé fúnra rẹ̀ ni ó wá ọsibítù tí ó tọ́jú ẹ̀ lọ, àbẹ́yìn náà lẹ́ sọ pé òkè àbọ̀ láǹfààní láti ṣe lọ́dọ̀ yín àbí láǹfààní láti ṣe ń bò mí, tó bá yẹ pọ́dọ̀ yín ni, ṣé nínú owó ni àbí ọ̀sánwó mi?
Okay, ẹ fún yín ní example kan. A lọ wo ìyá èèyàn kan tí à ń tọ́jú ní l'Ogun State. Ìgbà tí àkọ́kọ́ tá a débẹ̀, ìgbà tá a débẹ̀, a notice pé blood sugar mama ti wà very high. I think it was close to 400. Ṣé mo pé ìgbà tí nọ́ọ̀sì pé doctor, doctor ní pé kò gbọ́dọ̀ kúrò ńbẹ̀, kò lè kúrò lọ́dọ̀ màmá Wọ́n ní láti fún màmá, wọ́n ní láti lọ wá insulin láti fún màmá yẹn, right? Then nígbà tá a ṣe tán, wọ́n ṣe wá refer wọn, wọ́n ṣe wá refer màmá, wọ́n ṣe wá refer màmá yẹn sí, àwa refer màmá yẹn sí hospital pé kán lọ rí specialist ńbẹ̀. So àkọ́kọ́ ni pé bẹ́ẹ̀ ṣe mo fi yẹn ṣe àkàjúwe ni, òun ni pé ṣe rí visit tá a fẹ́ lọ wò, tá à ń lọ wò wọ́n yẹn, láti bá doctor sọ̀rọ̀ àti nọ́ọ̀sì tó máa hàn bẹ́ẹ̀, ìyẹn ti jẹ́ ₦10,000 àbí 24.99, méjèèjì ó wà papọ̀. Oògùn yẹn ní ọ̀tọ̀, tó máa ti prescribe oògùn, ẹ̀yin lè máa lọ rògùn fúnra ara yín. In fact, à ń bá company kan tá à ń bá company kan sọ̀rọ̀ nísìnyí tó yẹ pé maybe in the next 30 days or so, tẹ́ bá ti prescribe oògùn yẹn, tẹ́ bá ti fún wa ní ààyè, à lè gbé oògùn yẹn wá bá yín nílé.
Tí o sì ẹ̀tún ní jẹ́ kí wọ́n fi ra ayédèrú sẹ́yìn pé Nàìjíríà gan ti da ayédèrú lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí nǹkan tí o sọ ayédèrú Àwọn èèyàn gan wà ní ọjọ́ pé àwọn èèyàn tí ń rìn bẹ́ẹ̀ gan, ayédèrú lọ́pọ̀ Nàìjíríà báyìí.
Kò sí nǹkan tó ṣe ayédèrú. Wọ́n á gbé medication yẹn wá fún wọn nílé. So tí nọ́ọ̀sì bá padà lọ, tó bá lọ, wọn á wò pé ok, ṣé màmá àbí bàbá àbí uncle àbí ọmọ ṣọ́ ń lo oògùn wọn, wọ́n á lè ṣe kí ni, wọ́n á lè jábọ̀ fẹ́yìn náà pé wọ́n ń lo oògùn wọn déédéé o, ọ̀ wọn ò lo oògùn wọn déédéé o. Tó pé ẹ̀yin náà lè padà lọ sọ pé, "Màmá, kí ló tẹ̀ fi lo oògùn yín? Kí ló ṣẹlẹ̀ báyìí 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 báyìí?" Tó pé ẹ̀yin náà lè ṣe kí ni, ẹ̀ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn.
Ẹ ṣeun. Ẹ torí àsìkò wa ó ti lọ ní orí ètò. Tá a bá sì dìde, kété tá a bá dìde báyìí, ètò míì ni ó tún gun orí afẹ́fẹ́ ní iléeṣẹ́ wa. Ẹ bá wa dágbére fáwọn èèyàn yín. Tí a bá tún ránṣẹ́ pè yín gbà mí pé kẹ́ wákàtí wa ṣàlàyé àwọn kan yín, ṣé ẹ tún láǹfààní láti ẹ darapọ̀ mọ́ wa?
Bẹ́ẹ̀ ni, àǹfààní wà. Àǹfààní tẹ́ bá ní ká wá lọ́la gan, àtún wá lọ́la.
Ẹ mọ̀ wá lọ́la, ẹ mọ̀ wá lọ́la, ẹ mọ̀ wá lọ́la.
Ẹ ṣeun o. Ẹ lọ sí www.axocheck.com, ẹ rí gbogbo nǹkan tá à ń ṣe ń bẹ̀. Ẹ darapọ̀ mọ́ wa, àǹfààní ló jẹ́ fún yín.
Ẹ kẹ́ ẹ tó lọ, yàtọ̀ ẹ bá wa dárúkọ ìtàkùn àgbáyé tẹ́ ẹ wà àti fún àǹfààní àwọn míì tó fẹ́ bá yín sọ̀rọ̀ tí wọ́n láǹfààní àti bá yín sọ̀rọ̀. Ẹ fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín síta tó yẹ kó wọ́n tún láǹfààní àti pè yín pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ̀hún tọ́rọ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ́ gbọ́ wa lórílẹ̀ Nàìjíríà. Ẹ pé ńgbà míì tá a bá tún parí ètò yìí, wọ́n tún bá wa pín ibi tó bá tún dé, wọ́n tún wá ti gbọ́ rú àǹfààní náà, wọ́n tún fẹ́ pè wé. Nọ́mbà wo ni wọ́n lè pè yín sí, àti orí ìtàkùn àgbáyé wo ni wọ́n lè wá yín sí tá a mọ̀ sí website?
Ìyẹn ìtàkùn àgbáyé yẹn is www.axocheck, ìyẹn axocheck.com. Then phone number yẹn ni 972-217-0671.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
972-217-0671.
Ẹ dákun, ẹ bá wa dágbére fún àwọn èèyàn wa nílé.
Ẹ ṣeun púpọ̀ o, it's been a pleasure, thank you so much.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Kazeem Lawal.
Ẹ ṣeun.
Yes.
A wà pẹ̀lú Káyọ̀dé Ọ̀làgúnjú, MC Bright, àwa ń jẹ́ gbádùn rẹ̀. Distinct Radio mà ní rédíò tí ẹ̀ ń tẹ́tí sí.
Tọ̀ lórí ẹ̀rọ ìléwọ́ rẹ, kó sì dáńlódò AsoCheck. Mú ètò owó tó bá wùn ẹ́, yálà lóṣooṣù àbí lọ́dọọdún. Forúkọ rẹ sílẹ̀ àti orúkọ mọ̀lẹ́bí rẹ tó fẹ́ kàn jẹ́ àǹfààní AsoCheck. Kété tó bá ti darapọ̀ mọ́ wa, la ó fi nọ́ọ̀sì akọ́ṣẹ́mọṣẹ́ la ó fi ránṣẹ́ sí ẹ tí ó máa wá lóòrèkóòrè láti máa wá ṣe àyẹ̀wò fún ẹ. Ó sì ní àǹfààní láti bá dókítà onímọ̀ ìjìnlẹ̀ sọ̀rọ̀ lórí ìlera rẹ. Dáńlódò AsoCheck báyìí lórí Google àbí App Store, kó sì bẹ̀rẹ̀ sí ń jẹ àǹfààní AsoCheck ọ̀fẹ́ lóṣù kan. AsoCheck, ìfọkànbalẹ̀ àti àlàáfíà ló jẹ wá lógún.
Tó oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́, ẹ̀yin náà a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ká tó mọ tàtà pínṣẹ̀ lórí ètò yìí, ẹ má gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ètò tí a ṣe, ẹ dákun, ẹ bá wa pín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa bá wa pín ẹ kó délé kó dóko. Ẹ rí i pé àǹfààní tí àwọn èèyàn jẹ lórí irú bẹ́ẹ̀ ó pọ̀ gangan. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ irú oore tóun lè ṣe tí ó yẹ pé Ọlọ́run gan fi lè san òun gan lẹ́san tó dáa. Bóyá tó o bá ṣíà program yìí, bóyá Ọlọ́run ló mọyì ìdílé tó ràn lọ́wọ́ tí yóò láǹfààní sí ní tá a ṣe lónìí. Ṣùgbọ́n tó o bá ṣe bẹ́ẹ̀, wàá dúró àwọn tí ó jẹ àǹfààní yẹn. Kò dẹ̀ wá ná olówó, kò ná ní kankan, kọ́ ọkàn ṣíà lásán ni.
Bàbá mi.
Àwa rọ gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá tẹ́ wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọ̀pọ̀lọpọ̀ ní máa fowó ránṣẹ́ lé tó jẹ́ pé owó tó fi ránṣẹ́ lé gan kì í ṣe pé kò wúlò, ṣùgbọ́n àǹjẹ́ òun ṣàyẹ̀wò àwọn òbí àtàwọn tó fi sílé. Èmi náà láǹfààní láti gbọ́ kínní tẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo tó fi ṣe ń jẹ́ tọ́lọ́run, èmi náà darapọ̀ mọ́ ASOCHEK báyìí. Gbogbo àwọn èèyàn mi tó wà nílé, àwọn náà láǹfààní láti máa jẹ. Tó bá jẹ́ pé ẹyọ kan náà làwa náà lè ṣe fún wọn, tí wọ́n lè ṣe fún wọn láti bí ìlọsílé, eléyìí náà dáa. Lábala bẹ́ẹ̀, àmọ́ tàtàkùnṣe lórí ètò yìí. Wọ́n ní ibi tá a bá mọ̀lúdé ibẹ̀ là á kìlúdé, ibi tá a bá kìlúdé ibẹ̀ la mọ̀ ní ìpẹ́ kan. Tá a bá gbálégbàtà àtànlá darí ẹ̀ sí. Ẹni bá wọn kẹ́gbin Odùduwà ló bá wọn tàpá sórí irun o. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀yin ní èjìká tí ọ̀jẹ̀ wù ọ́ bọ́. Ẹ̀yin làtàǹpàkò tí ẹ̀jọ̀ wó dì lágbà. Ẹ̀yin létí tẹ́ ẹ̀jẹ̀ kórí ó dàbí àkólá àgé. Tí ó bá sí ẹ̀yin kò sí àwa o. Ṣùgbọ́n a dúpẹ́, a sì fìfẹ́ hàn ní orúkọ iléeṣẹ́ Dixon Radio. Bẹ̀rẹ̀ látòrí alága àti olùdarí. Wọ́n ní ká máa kí gbogbo yín pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa o. A máa lọ lórí ètò lónìí, a sì tún padà níjẹ̀jọ́ pẹ̀lú ọjọ́ mẹ́jọ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Elédùmarè. Ẹlẹ́mìí ò ní gbà á, ẹlẹ́ran ò ní tú lórí ìso, àtàwa àtẹ̀yìn àátún.